إن الحمد لله نحمده ونشكره ونستعينه ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله سبحانه وتعالى فلا مضل له، ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا Hud alayhi salatu wassalam nínú Suratul Hud àyà 52. Ó ní wa ya qawm, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ìjọ mi tọ́lọ́run rán mi sí, istaghfiru rabbakum, ẹ máa bẹ lọ́run ní gbogbo ìgbà kó foríjì yín níbi àwọn àṣìṣe yín. Thumma tubu ilayhi, lẹ́yìn wá àgbà náà gbogbo ẹ̀ṣẹ̀ yín ẹ máa fi rinlẹ̀ fọlọ́run, kẹ́ máa túbà lọ sọ́dọ̀ Ọlọ́run, kẹ́ ẹ sì máa ṣàdéhùn fọlọ́run pé ẹ̀ ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ànábì Hud ní yursilis samaa alaykum midrara. Látàrí pé tẹ́ ẹ bá wá foríjì tọ́lọ́run foríjì yín, tẹ́ ẹ bá túbá tọ́lọ́run gba tútúbá yín, èyí tọ́lọ́run máa ṣe fún yín látara ẹ̀ ní wípé Ọlọ́run ó máa sọ àánú Ọlọ́run kalẹ̀ fún yín láti sánmọ̀. Wa yazidukum quwwatan ila quwwatikum, yóò sì máa fi okun kún okun yín, yóò máa fi agbára kún agbára yín, yóò máa fàlàáfíà kún àlàáfíà ara yín. Torí bẹ́ẹ̀, nínú téèyàn gbọ́dọ̀ máa bẹ lọ́hùn kọ́lọ́hún fún yàn gbogbo ìgbà, òun làlàáfíà. Abẹ́lọ́hún bá àlejò ọlá kọ́ máa fi àlàáfíà ara wa kọ́ máa fi dùn wá. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam nínú Sahih Bukhari, àdìsí Abdullahi ibn Abbas radiyallahu ta'ala anhuma, wọ́n gbà wá látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ànábì sọ pé ni'matani maghbunun fihima kathirun minan nas, as-sihhatu wal-faragh. Ànábì ní ìdẹ̀ra méjì kan bẹ tọ́ba àlejò ọlá tó fún ọmọnìyàn. Àwọn ọmọnìyàn tọ́lọ́run fún ọ̀pọ̀lọpọ̀ wọn nígbà míì wọn a máa lò ó lòkulò, wọn yìí lò ó dáadáa. Kí nìkan náà? Àṣìhà, àlàáfíà tọ́lọ́run bá fún yàn, ọ̀pọ̀lọpọ̀ wa láì lò dáadáa. Wal-faragh, àwọn àsìkò tá a ní, àwọn àsìkò wa, àsìkò tá a ṣe kankan tí wọ́n máa ń pè ní leisure period, àwọn free period wa tá a ní, àyè lo àwọn àsìkò yẹn náà dáadáa. Bẹ́ẹ̀ bá sì wò ọ̀pọ̀lọpọ̀ wa bàbá lálàáfíà ní ìsìn ẹ́ Yorùbá ní bọ́ bá yó tán yóò máa wá bẹ́kùn bẹ́kùn káàkiri. Ẹ̀ bá ní tí ọ̀la làáfíà bẹ́kùn bẹ́kùn kò lè kàn débi tó kún fún yàrá tó máa wá bẹ́kùn bẹ́kùn káàkiri. Àlàáfíà tó wà lára wa sábà ká lò ó ká fi ṣe tó lè ṣe wá láǹfààní láyé àtàlùkìyámọ̀. Àlọ́ àlàáfíà wa dáadáa. Ànábì ní àìlò ìdẹ̀ra Ọlọ́run tó jẹ́ àlàáfíà yẹn dáadáa. Àìfi sin lọ́hùn, àìfi ṣiṣẹ́ gan pàápàá tó lè kó oríire bá wa láyé. Á ń bèèrè tàṣe ká fi wá tó fẹ́ kó oríire bá wa lálẹ́ kìámọ̀ Ọlọ́run. Torí bẹ́ẹ̀, gbogbo ìgbà tá a lálàáfíà yìí, ẹjẹ́ àlàáfíà yẹn dáadáa, torí pé àmọ́ bóyá tó bá dọ̀la irú àlàáfíà tá a ní lónìí a lè ní lọ́la. Wal faragh, àwọn àsìkò tá a ní tá a ṣe nǹkan kan, ẹ jẹ́ ká lò dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àsìkò tá a ní ní tí ò wúlò la fi ń ṣe. A máa fi tẹ fóònù ní bá a ṣe wà lórí fóònù ọ̀hún, tí ò ní ìtumọ̀ là ń ṣe bẹ́ẹ̀. Tí ò ní ìtumọ̀ là ń ṣe bẹ́ẹ̀. Èyí tó ní ìtumọ̀ wà tó pọ̀ rẹpẹtẹ tí wọ́n lè ṣe ní social media. Ṣùgbọ́n táwa bá ti mú dání báyìí wò kú oníra yẹn. Ntí ò ní ìtumọ̀, ntí ò ní ṣe wá láǹfààní là ń ṣe. Ànábì sàlá ó sọ fún wa pé àwọn àsìkò wa ká lò dáadáa. Àlàáfíà ara wa tá a ní ká sì bá lò dáadáa. Tá a bá wọnú àdìsí mi. Àdìsí yẹn á rí nínú Sunan Tirmidhi. Ànábì wa sàlá sọ fún wa pé man asbaha minkum aminan fi sirbihi mu'afan fi jasadihi indahu qutu yawmihi faka'annama hizat lahu dunya wal akhirah. Ànábì ní ẹnikẹ́ni tó bá jí láàárọ̀ ọjọ́ kan, aminan fi sirbihi, irú ẹni yẹn àlàáfíà ń bẹ lára ẹ̀, ọkàn ẹ̀ balẹ̀, àlàáfíà ń bẹ lára ìyàwó, àlàáfíà ń bẹ lára ọmọ, àlàáfíà ń bẹ lára dúkìá tó ní, àlàáfíà ń bẹ lára àwọn mọ̀lẹ́bí ẹ̀. Irú ẹni yìí mu'afan fi jasadihi, lẹ́yìn tọkàn tiẹ̀ balẹ̀ tán, tọkàn àwọn ará ilé ẹ̀ balẹ̀, tọkàn ìyàwó balẹ̀, tọkàn ọmọ balẹ̀, tọkàn mọ̀lẹ́bí balẹ̀. Ànábì ní mu'afan.
Fàkà ánàmà híza tìláhù dúnìyà. Irú ẹni bẹ́ẹ̀ dàbí ẹni tó bá àlejò ọlá kó gbogbo ayé fún ni. Irú ẹni bí ìgbà tọ́lọ́ ń kó gbogbo ayé fún ni. Ẹni tó jí tọkàn ọkàn ẹ balẹ̀, ọkàn ara ilé balẹ̀, ọkàn ìyàwó balẹ̀, ọkàn ọmọ balẹ̀, kò sí wàhálà lórí ẹnì kankan. Irú ẹni yìí tó wà ní mọ̀háfà fi jásàdì, kò sí àìsàn kankan lágọ̀ọ́ ara ẹ̀ tó ń nọ́ọ̀sì. Ó lálàáfíà dáadáa. Ẹni yìí ń da òkútu yẹ òní oúnjẹ tó fẹ́ jẹ ń bẹ́ lé ànábì ní fàkà ánàmà híza tìláhù dúnìyà. Ó dà gẹ́gẹ́ bí ẹni tó bá àlejò ọlá kó gbogbo ayé fún ni. Ká lè bá àmọ́ bá làáfíà ṣe pàtàkì tó. Ẹni bá lálàáfíà, kò sí lálàáfíà yẹn ò lè dà fún, ṣùgbọ́n ẹni tó lálàáfíà, kò sí báyìí lálàáfíà yẹn náà ò lè sọ́dà láburú. Torí bẹ́ẹ̀ láàfin gbọ́dọ̀ fi àlàáfíà ara wa àgbọ́dọ̀ fi ṣeré rárá. Ẹ bá wọnú àdìsí mi, àdìsí eléyìí náà á rí inú Sunan Tirmidhi. Wọ́n ní ìjọ kan, qama Abubakar Siddiq ala al-minbar. Abubakar Siddiq ó gorí mímbàrí bó ṣe wà lórí mímbàrí. Summa baka. Sábà tẹ́bi máa ṣe útúbà lọ fáwọn jàmáà. Abubakar bá bú ẹkún, ó bẹ̀rẹ̀ sí sunkún. Gbogbo àwọn jàmáà wá wò pé kí ló lè fà á tí ìmáàmù wa fi ń sunkún lónìí?
Wàhálà ayé tá a wà bẹ́ẹ̀ àtọ́wá lálàáfíà. Èèyàn lè bọ́ kúrò nínú ìyà tọ́lọ́wọ́ fi jẹ èèyàn láti àmọ́ Ọlọ́run àtọ́wá lálàáfíà. Èèyàn sì lè bọ́ kúrò nínú wàhálà táwọn ṣe yíyà yìí lórí ayé tá a wà àtọ́wá lálàáfíà. Ó ní pàdé yìí yẹ kó àwọn òkú bá ti àkàrà torí pé ẹni tó bá gbọ́ náà gbọ́ lè yàwó ní jẹ láti àmọ́. Sàpé àyẹ̀kẹ́ ìmọ̀ ló wà láti ṣe ó lẹ́nu tó bá ti gbọ́ lọ́gbọ́ ìyò ní jẹ́ òun ti lálàáfíà láti àmọ́ nìyẹn tiẹ̀. Pé ìjọ òmìnira tí ó jà lálàáfíà láti àmọ́ ní ká ṣe kí ni ó kàgbọ́ lọ́gbọ́ ìkànnì yẹn. Ó ní wàlá àríyá àlàáfíà tó wá bẹ lára wálé ayé yìí tẹ́lẹ̀ fún àwọn àríwá ọ̀rọ̀ dúnìyà fi ọdún wà báyìí. Ó lálàáfíà tá a bá nílé ayé yìí tá a bá ṣàárẹ̀. Òun ni yóò jẹ́ ká ló ṣẹ̀ ní àlàáfíà ara táwọn gbádùn ọmọ wọn balẹ̀. Ọ̀rẹ́ fàjámà amọ̀ràn àkọ́rọ̀ fi kẹ́lìmọ̀tì. Gbogbo ọ̀rọ̀ àti àpapàtà parí ẹ̀ sínú kẹ́lìmọ̀ ẹ̀yọ̀ kan sínú gbólóhùn kan. Wà amọ̀rọ̀ dúníyà kúláwù fi kẹ́lìmọ̀tì. Gbogbo tá a sì pè ní ọ̀rọ̀ ní ayé ìpapàtà ó kó òun náà sínú kẹ́lìmọ̀ kan. Yẹn ní àlàáfíà. Torí bẹ́ẹ̀, àdísì yìí gbogbo ìṣẹ̀lẹ̀ méjèèjì ló kó sínú, àtìṣẹ̀lẹ̀ àlìkámọ̀ àtìṣẹ̀lẹ̀ táyé. Kí láàbí lálàáfíà lálìkámọ̀ o? Ìmán. Kí láàbí gbádùn ní ayé? Àlàáfíà. Èèyàn gbọ́dọ̀ pàdánù kankan nínú ẹ̀, ọba àlìkámọ̀ ìyá pàdánù. Nínú àdísì Ibn Majah, Abu Hurairah radiyallahu ta'ala anhu ló bá àdísì wa lọ́dọ̀ wọn sọ̀rọ̀. Ó ní ma min da'watin yad'u biha al-'abdu afdal min Allahumma inni as'aluka al-mu'afata fi dunya wal akhirah. Ànábì sọ pé àdúrà tó dáa jù téèyàn lè máa ṣe, àdúrà tó lọ́lá jù téèyàn lè máa ṣe, òun ní kí ni o? Allahumma, Ọlọ́run o, inni as'aluka al-mu'afat, Ọlọ́run mo bẹ̀ẹ́ ní owó mi lálàáfíà, fi dunya, nílé ayé yìí, wal akhirah, àti lálùkìyámà. Gbogbo ẹja lọ mọ àti ẹja lọ mọ àdúrà yẹn ká máa ṣe. Allahumma inni as'aluka al-mu'afata fi dunya wal akhirah. Allahumma inni as'aluka al-mu'afata fi dunya wal akhirah. Allahumma inni as'aluka al-mu'afata fi dunya wal akhirah. Ọlọ́run o, fún mi lálàáfíà nílé ayé yìí, sì fún mi lálàáfíà lálẹ́ àwọn Ọlọ́run. Ànábì sọ fún àdúrà tó dáa jù yẹn, torí ẹni tọ́lọ̀ bá fún lálàáfíà láyé, agbádùn ayé. Ẹni tọ́lọ̀ bá fún lálàáfíà láyé àwọn yóò wà lójú náà pẹ̀lú rọrùn. Ọlọ́run kọ́ máa fi àlàáfíà, kọ́ máa fi jẹ wá yà o, kọ́ máa fi jẹ wá yà o. Nínú àdìsí mi, wọ́n ní Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, wọ́n ló kọjá lára àwọn kan, marra bi qawmin mubtalin. Ànábì kọjá lára àwọn kan tára ní, ara ní wọ́n, ìyà jẹ wọ́n, àárẹ̀ ń ṣe wọ́n, nǹkan yẹn pọ̀. Ànábì wa ní àmàkánà àwùrẹ́ yẹn sàdúnà lọ́wọ́ àlàáfíà. Àwọn eléyìí wọ̀nyí ṣàdúrà pé kọ́lọ̀ fún àlàáfíà, àbọ̀rọ̀ wọn ti wáyé báyìí.
Àwòláàdì mọ́kùnmá kéèyàn bí ọmọ, ọmọ yẹn kí ọmọ ológo kó lọ́mọ ńlá, ọ̀ṣọ́ ni, àpọ́nlé ni. Pé yes, ta ló bí mínísítà? Wọ́n lóun ní bàbá mínísítà. Ta lẹni tó bí gọ́ọ̀nà? Wọ́n lóun ní dájú gọ́ọ̀nà. Ta ló bí chairman local government? Kó sọ wípé ẹ̀yìn ọmọ òun ni. Ó ló dà, ó wù yan, kò sẹ́ni tí ó wù. Ó ní ṣùgbọ́n wà sùkùmù nígbà tá àárẹ̀ bá dé, yóò sí kàdékọ̀rọ̀ náà lè wàlúwàlẹ̀. Àárẹ̀ máa ń jẹ́ kéèyàn gbàgbé àtọ́lá àtowó àtipò àtọmọ àti gbogbo tó ní, wàá gbàgbé òun náà kò ní. Wàá gbàgbé ẹ̀. Yóò ní náà. Èyí tí máa jẹ́ kéèyàn gbàgbé kó ń lọ́lá làárẹ̀. Tí máa jẹ́ kéèyàn gbàgbé kó ń bímọ làárẹ̀. Tí máa jẹ́ kéèyàn gbàgbé kó ń dépò làárẹ̀. Gbogbo tó lè wù kéèyàn ní láyé táàárẹ̀ bá ti lè kúnnú tó bá wọnú ìgbésí ayé ẹ̀. Àárẹ̀ yẹn wọ́n ní wa sọ́kùnmọ̀. Àárẹ̀ tẹ̀lé yẹn yóò sí kàdíkẹ̀rọ̀ máa yóò gbà ọ́ láti kó lówó wàlúwàlà, yóò sì gbà ọ́ láti kó lọ́mọ. Torí bẹ́ẹ̀, ẹ má jà fi àdúrà àlàáfíà lẹ́gbàá kan ló fà á nínú àwọn àdìkárù sọ̀bá wal masa táwọn fi lé alẹ́ bí bá a bá jí láàárọ̀ ká máa wí, ká tó sùn lálẹ́ ká tó máa wí, ká wí láàárọ̀, ká wí rọ̀lẹ́ ní Allahumma inni as'aluka al-afiyata fi dunya wal akhirah. Allahumma inni as'aluka al-afwa wal afiyata fi dini wa dunyaya wa ahli wa mali. Allahumma astur awrati wa amin rawati. Allahumma farriq bayna yadayya wa min khalfi wa an yamini wa an shimali wa min fawqi wa a'udhu bi'azamatika an ughtala min tahti. Gbogbo àwa tí a bá máa ń ṣe àdìkárù sọ̀bá wal masa, á ti máa àdúrà yìí dáadáa. Ìjà máa ṣe gbogbo àwa tá a bá mọ̀. Gbogbo àwa tá a bá mọ̀, nǹkan ti rọrùn gan láyé tá a wà yìí pọ̀ gan. Ó ti rọrùn pọ̀ gan. Tó bá bọ́ sí YouTube nísìnyí, tó bá kọ morning adhkar síbẹ̀ sí YouTube, morning adhkar, á gbé wá fún ẹ lóríṣiríṣi. Download kan bẹ̀, tó bá ti dàárọ̀, ẹ pílẹ̀ ẹnu ilé yín, ẹjọ́ gbọ́ pọ̀ ẹ̀yin tẹ́ wà lólé. Kódà kó ṣe pé ẹ̀ ń lọ kíṣìn náà ni lẹ̀ ń jáde, lẹ̀ ń dáná, lẹ̀ ń ṣe kankan. Nǹkan yẹn á máa pílẹ̀, ẹ máa gbọ́. Ẹ máa gbọ́. Ẹ̀yin tí TV yín bá jẹ́ smart TV, ó bá kàn dàárọ̀, ẹ̀yin ẹ̀kàn jẹ́ kí wifi yín ṣiṣẹ́. Bẹ́ẹ̀ bá lágbára wifi ńláńlá, fóònù yín yẹn náà, ẹ tan hotspot sórí ẹ̀, kẹ́ ẹ connect ẹ̀ mọ́ smart TV yín, kẹ́ ẹ tẹ àdìkárù sọ̀bà, morning àdìkár, á gbé wá fún yín, ẹ máa play ẹ̀ lólé yín. Kẹ́ ẹ fi sí speaker tó loud dáadáa, kódà àwọn àlejò burúkú ò ní wọnú ilé. Ó wà ní YouTube. Gbogbo ilé fi máa play àwọn orin tí ò ní túmọ̀. Ànábì sọ̀sán sọ pé ká máa ṣe àdúrà yẹn ní gbogbo ìgbà, torí pé téèyàn bá ń ṣe é, ó máa ń ṣe sábàbí kọ́ba àlejò ọlá kó fún èèyàn ní àlàáfíà ara. Ẹni bá sì lálàáfíà, àlàáfíà náà máa ṣe sábàbí ẹ̀mí gígùn, torí pé nínú tó máa ń pààyàn náà láìsàn wà. Nínú tí máa ń pààyàn láìsàn wà, ọlọ́run tó máa ń ṣe sábàbí ikú. Ẹni ìfúnpá rẹ̀ bá ga ní ti ga ga tí ga tí ga. Ìtumọ̀ ẹ̀ ni pé Ẹnikẹ́ni tí bá ń ṣàárẹ̀ nínú wa, gbogbo àárẹ̀ ara káwọn ọlọ́run ṣẹ̀ bá wa mú kó mẹ́. Gbogbo àárẹ̀ ara wa bá wa mú kó mẹ́. Àárẹ̀ àwọn ọmọ wa bá wa mú kó mẹ́. Àárẹ̀ àwọn ìyàwó wa bá wa mú kó mẹ́. Àárẹ̀ àwọn ọkọ wa bá wa mú kó mẹ́. Àárẹ̀ àwọn bàbá wa bá wa mú kó mẹ́. Àárẹ̀ àwọn ìyá wa bá wa mú kó mẹ́. Àbẹ̀yẹ Ọlọ́run, Ọlọ́run sọ wá di ẹrù tí wọ́n máa gbé káàkiri. Wọ́n sọ wá di ẹrù tí wọ́n máa gbé káàkiri. Ẹni tí wọ́n ṣàárẹ̀ tá à ń ní sinmi, Ọlọ́run fàárẹ̀ ṣe é. Wọ́n sọ àwa náà dá láàárẹ̀. Ọlọ́run wọ́n ṣẹ̀ ṣe bẹ́ẹ̀ fún wa. Abẹ́yẹ Ọlọ́run, ipa wọn ò ká. Tó bá fàárẹ̀ kàn wá, kò sẹ́ni tó lè wá sọ lẹ́yìn ìwọ Ọlọ́run. Má fi dán wa wò Ọlọ́run, má fi dán ọmọ wa wò, má fi dán ìyàwó wò, má fi dán ọkọ wò. Ọlọ́run ṣẹ̀ bá wa fún alálàáfíà. Ògbómọ̀ṣọ́, bá wa fàlàáfíà síbẹ̀, bá wa fàlàáfíà síbẹ̀, bá wa fàlàáfíà síbẹ̀. Bila hawla wala quwwata illa billahi al-azim. Kútùbà yìí, mo dedicate ẹ̀ fún birthday bàbá wa Dr. Saka Adégbìtẹ́ Balógun. Torí pé nínú oore tọ́lọ́run ṣe fún ọ tó pọ̀ làlàáfíà wa. Ọlọ́run ṣe wọ́n ní mùsùlùmí, wọ́n ní mọ́nì, wọ́n gbọ́ Ọlọ́run, wọ́n sì dúró tì. Ọlọ́run tó wá ṣàánú wọn pẹ̀lú àlàáfíà. Àwa bẹ̀ lọ